Ọ̀rọ̀ tí ìyàwó gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, Olóògbé Olúwarótìmí Akérèdọ́lù, tó sọ nípa Kábíyèsí Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, Ọba Ajíbádé Ògúnoyè, ó mà ti di ariwo ńlá tó sì ti di nǹkan tí wọ́n ń fẹ̀ lójú o. Kódà ọ̀rọ̀ ọ̀hún ó ti ní agbára gidigidi sí báyìí o, débi pé àwọn oníṣẹ̀ṣe wọ́n ti lọ́ọ́ fi òòṣà àti Ògún, wọ́n ti lọ́ọ́ fi ń ṣépè fún ìyàwó gómìnà àná ní ìpínlẹ̀ Ondo náà, ìyẹn arábìnrin Betty Anyanwu Akeredolu, lórí ọ̀rọ̀ tó sọ nípa Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀. Kódà àwọn àgbààgbà ìlú Ọ̀wọ̀ àti àwọn olóyè ọba Ajíbádé Ògúnoyè, àwọn náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ìyàwó Akérédolú sọ yìí. Ǹjẹ́ kí ni ìyàwó Akérédolú sọ? Kí ló di wàhálà ọ̀rọ̀ lórí ilé tí gómìnà Lucky Aiyedatiwa ti ìpínlẹ̀ Ondo tó kọ́ ní Ìmọ̀rírì? Àwọn ọmọ ìjọ ṣọ́ọ̀ṣì St Francis Church tó wà ní ìlú Ọ̀wọ̀ tí wọ́n fi bọ́ǹbù tí àwọn afẹ̀míṣòfò tó wọ ṣọ́ọ̀ṣì wọn tó pa wọ́n nípakúpa lọ́jọ́ 5 oṣù kẹfà ọdún 2022 lásìkò ìjọba Akérédolú, ó mà ló di wàhálà, nítorí tí ìyàwó Akérédolú fẹ̀sùn kan gómìnà Lucky Aiyedatiwa pé ilé ìrántí tí ọkọ òun kọ́ fún àwọn tó kú, Ayédatiwa ó ti lọ wó, tó sì ní òun àti ọba ìlú Ọ̀wọ̀ tó jẹ́ ìlú ọkọ òun, ìyẹn ọba Ajíbádé Ògúnoyè, ìní wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ láti wó ohun tọkọ òun kọ́. Ó ní eléyìí fi hàn pé wọ́n kórìíra ọkọ òun, gbogbo àwọn nǹkan rere tó sì ṣe sílẹ̀ ìní wọ́n fẹ́ máa parẹ́. Ṣùgbọ́n o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ó gbọ́ pé ọ̀rọ̀ tí ìyàwó Akérédolú wá sọ tó di ariwo tó bí Ọlọ́wọ̀ àti gbogbo àwọn àgbààgbà ìlú Ọ̀wọ̀ nínú, òun ni bó ṣe pé Ọlọ́wọ̀ ní ọba jáláṣá, ìyẹn ọba píntín tí ojú kékeré lọ, ìyẹn ọba kékeré tó fòyìnbó pè ní baby ọba. Ẹni tó bá sì mọ̀ tí wọ́n baby ọba, ìyẹn ọba pínísí tí ò jámọ́ nǹkan kan, ó mọ̀ pé àbùkù ńlá ẹni ìyàwó Akérédolú fi kan ọba ìlú ọkọ ẹ̀. Eléyìí ló mà di ariwo ńlá tó di pé àwọn aráàlú Ọ̀wọ̀ wọ́n ṣe ìwọ́de jáde lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú èyí láti tako ìyàwó Akérédolú tó jọmọ Ìgbò, pé kò lè wá máa ti ilẹ̀ Ìgbò wá máa yẹ̀yẹ́ àwọn orí adé àti àṣà Yorùbá. Kódà àwọn oníṣẹ̀ṣe náà jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbé ìyàwó Akérédolú ṣépè. Kódà ọ̀kan pàtàkì lára àwọn àgbà ìjòyè ìlú Ọ̀wọ̀ tó jẹ́ olóyè ọba Ajíbádé Ògúnoyè, ìyẹn Eléwèrè ti ìlú Ọ̀wọ̀, Olóyè Ìdòwú Ọlákùnrí, òun náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó ní ìyàwó Akérédolú ti kọjá àyè ẹ̀, ẹnu ẹ̀ ò gba nǹkan tó sọ sí ọba Ògúnoyè, tó sì ní gbogbo àwọn ìlú Ọ̀wọ̀, ọmọ ìlú Ọ̀wọ̀ ló kọ̀rọ̀ ojú sí nǹkan tí ìyàwó Akérédolú sọ. Nígbà tọ́rọ̀ sì tún ti ń di pé àwọn Ìgbò ni wọ́n ń ṣàtìlẹ́yìn fún Betty Anyanwu Akérédolú láti máa tàbùkù ọba Ògúnoyè àti àṣà Yorùbá, níṣẹ́ ni igbákejì ẹgbẹ́ àwọn Ìgbò ní ìlú Ọ̀wọ̀, ìyẹn vice chairman of the Ohanaeze Ndigbo ní ìlú Ọ̀wọ̀, Olóyè Jude Obika náà jẹ́ kó di mọ̀ pé àwọn Ìgbò mọ̀ sọ̀rọ̀ tí ìyàwó Akérédolú sọ ọ́. Wọ́n ní lóòótọ́ ọmọ Ìgbò àwọn ni, ṣùgbọ́n àwọn ò fọwọ́ sí ní tó sọ, àwọn ìṣàtìlẹ́yìn fún, nítorí pé ọba ìlú Ọ̀wọ̀ kì í ṣe ẹni àrífín rárá àti rárá. Bákan náà ni agbẹnusọ gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn olóyè ọ̀gbẹ́ni Ebenezer náà ti fàtẹ̀jáde síta ìpè ìyàwó Akérédolú ó fẹ́ máa kọ̀yìn àwọn aráàlú sóhun ni pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń sọ. Ṣùgbọ́n tí ìyàwó Akérédolú tó ti gbé wé gèlè máwò bẹ̀rù, nítorí pé tó tún lọ kọ ránṣẹ́ ni pé gbogbo àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń fi oògùn àtòòṣà búra fóun tó fi ń ṣépè fóun, ó lọ ń tara àwọn jẹ ni. Ó ní wọ́n ti ń pààyàn káàkiri ìpínlẹ̀ Ondo láti oṣù díẹ̀ sẹ́yìn. Ó ní wọ́n gbé òòṣà jáde láti ṣépè fáwọn afẹ̀míṣòfò. Ó ní òun ni wọ́n wá ń ṣépè fún. Kódà ó jẹ́ kó dimọ̀ pé onígbàgbọ́ Kìrìsìtẹ́nì òdodo lòun, òun kò bẹ̀rù èpè nítorí pé ìbọ̀rìṣà náà ń ṣe, àti pé Ọlọ́run tí ò lè sọ̀rọ̀ tó jẹ́ pé igi ère ni wọ́n ń bọ iná fi ń ṣépè fóun, èyí tí ò lè jẹ́ kó mú òun.